Òfin sàríà law tí àwọn mùsùlùmí sọ pé àwọn fẹ́ ṣe nílẹ̀ Yorùbá yìí, ṣé nǹkan tó dáa ni àbí nǹkan tó dáa? Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ ṣe àláìfù yìí sí gbogbo àwọn mùsùlùmí tó fẹ́ ṣòfin. Ẹ ṣe àìsí gbogbo ìjọba Nàìjíríà. Ẹ ṣe àìsí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ ṣe àìsí everybody. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lé nìyẹn. Now, kó ló ìbá wọn máa sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, ẹ má stop double tapping yẹn o. A máa introduce orúkọ wa torí gbogbo ayé ló ti mọ ọba Solomoni, but àwọn kan ò tí ì mọ̀ mí, wọ́n kàn ń gbórúkọ mi ni. Àwọn kan ò mọ nǹkan tí mo gbàgbọ́. Èwo ló dí ọ̀fun mi? Ṣé àbáwọn àbọ̀ ti dé gògógò mi? Kàbọ́n ti fún mi lọ́fà ní gògóńgò ni pé kí n má sọ ọ̀kan tó fẹ́ sọ. A kì í pò mọ́ ogo lẹ́nu. Bàbá ńlá kú bàbá anybody. Ah, kí lẹ fi mí pè? A ti kọ question mẹ́fà wà níbí tá a gbọ́dọ̀ dáhùn. Ẹ rí bí mo ṣe kọ́ kálákálá. Pẹ́pẹ́yẹ kọ̀wé ẹ̀dìẹ́ kàtì. Right mi yé èmi nìkan ló lè kà á. Wọn ò bí professional kan, wọn ò bí professor kan láyé tó lè ka ẹyọ kan. Right mi. Now, I will introduce myself first. My name is Adelano Adekunle Solomon, aka Talufeku Babagba one before, but now King Solomon for the whole universe. The only man that knows the secret of Oko and Obo, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, many things will spoil. If many things spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. I am 237 years old. I have come to this world 3 times. This is the third time that I will come to this world. I don't believe in any encyclopedic religion. I believe in only humanity and reality. I don't believe in any religion, no matter how your religion may be. I don't believe in any religion. I believe in humanity. Humanity. I preach humanity. I don't preach, I don't know anything about religion. I don't preach religion. Because humanity bring everybody together and religion bring hatred. That is the reason why I don't promote religion. Ní bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, a rí Gọ́vnà Ṣèyí Mákindé, ó ní àwọn kan wá bá àwọn wípé wọ́n fẹ́ òfin sẹ̀ríà law. Nílẹ̀ Yorùbá. A tún rí lórí BBC lénìí wípé ọba kan nílẹ̀ Yorùbá lòun ní ọwọ́ sí wípé kí òfin sẹ̀ríà law kó wá sílẹ̀ Yorùbá. That's very good. Àwa rí ẹ̀yin aláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ wá ya síta bẹ̀rẹ̀ sí ń bú àwọn ènìyàn yẹn. Kò yẹ kẹ́ bú wọn. Ẹ má ṣàlàyé ni. Gbogbo nǹkan kọ́ lè búbú. Ẹ má ṣàlàyé, a máa jọ gbé yẹ̀wò ni. Àwọn question mẹ́fà la fẹ́ gbé yẹ̀wò lénìí. Question àkọ́kọ́. Question yìí bí mo ṣe kọ sílẹ̀ yìí, ẹ̀yin blogger, ẹ lè kọ́ tiẹ̀ kẹ́ post tiẹ̀. Kí àwọn mùsùlùmí torí ẹ bá pé nínú wọn, eléyìí torí ẹ pé ni mò ń bá wí o. Kì í ṣe àwọn tó máa ń fagbó nínú wọn o. Kí àwọn mùsùlùmí torí ẹ bá pé nínú wọn, bóyá wọ́n lè dáhùn àwọn questions yẹn, because èmi máa dáhùn questions yẹn, but tí mi bá dáhùn ẹ̀ dáadáa, àwọn eléyìí torí ẹ bá pé nínú wọn, bóyá wọ́n lè dáhùn. Now, this is question number 1. Kí ni ìtumọ̀ Sharia law? Òfin Sharia, kí lè túmọ̀ ẹ̀? Kí ni meaning ẹ̀? Mo fẹ́ ká define ẹ̀. That is question number 1 tá a máa ṣiṣẹ́ lé lórí. Question number 2. Àǹfààní wo ló wà nínú òfin Sharia? Àwọn àǹfààní wo ló wà ńbẹ̀? Àwọn àǹfààní wo ló lè mú bá wa? Òfin Sharia yẹn, àǹfààní wo ló wà ńbẹ̀? Number 3. Aburú wo ló wà nínú òfin Sharia? That is number 3. Number 4. Àwọn ìlú tó ti ń lo òfin Sharia, Ìlọsíwájú wo ló ti mú bá wọn òfin yìí? Àwọn ìlú tó ní òfin sàríà yẹn tó ti ń lò, ìlọsíwájú wo ló ti mú bá àwọn ìlú náà tá a fi wá wò ó pé ah, a dẹ̀ gbọ́dọ̀ wo àwòkọ́ṣe ẹ̀ wò káwa náà máa ṣe nílẹ̀ Yorùbá? That is question number 4. Question number 5. Ṣé òfin sàríà ló kù wá kùn nílẹ̀ Yorùbá ni lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé problem ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, ṣé òfin sàríà ni? Ṣé òfin sàríà ní nǹkan tó lọ sókè máa fi wálẹ̀ ni? Ṣé òfin sàríà ni ọmọ Yorùbá máa fi nílọsíwájú ni? Ṣé òfin sàríà òun ló máa dá epo padà sí ₦100 ni? Number 6, the last one. Àwọn ìlọsíwájú wo ni òfin sẹ̀ríà lè mú bá ilẹ̀ Yorùbá? Kò jù bẹ́ẹ̀ lọ. Òfin question mẹ́fà yìí ni. So ẹ̀yin aláwọ̀ ẹ̀ ní ìdá tí máa bá anybody jà, ẹ̀yin oníṣẹ̀ṣe. Question yìí náà máa dáhùn. Tó bá dẹ̀ wá sọ, tá a bá rí point gidi ń bẹ̀, a lè ṣe náà. Tí a bá dẹ̀ tó wá rí point gidi ń bẹ̀, àwọn fúnra wa mọ̀ wípé yes, nǹkan táwọn náà sọ kò nítumọ̀. Now ẹ jẹ́ ká wá padà sí number 1, kémi kọ́kọ́ dáhùn tọ̀dọ̀ mi ná. Ó ṣe ṣe kémi má mọ̀ bó ṣe yé mi sí kémi dáhùn ẹ̀, but inú mi máa dùn tí ẹ̀yin tí ẹ wà ní ìdí Sharia law, especially ọba Olúwo, kó dáhùn àwọn question mẹ́fà yìí, àti ẹ̀yin imam, ẹ̀yin mùsùlùmí tí ẹ fẹ́ Sharia law nílẹ̀ Yorùbá yẹn, I need kẹ́ bá wa dáhùn question mẹ́fà yìí. We need it very whether you like it or not. So ẹ jẹ́ kémi dáhùn tọ̀dọ̀ mi o. Kí ni ìtumọ̀ Sharia law? Sharia law can be defined as àwọn tó ń jà fún òkú. Kábíyèsí lédè wa rẹ̀. Bó ṣe yé mi sí lèmi ṣe divine ní ẹ̀yẹn o. Sharia law can be defined as àwọn òfin tó ń jà fún òkú, òfin tó pọ́n òkú lé ju alààyè lọ. Bó ṣe yé mi sí nìyẹn o. Ó ṣe ṣe kí n má mọ̀ o. Ó lálàyé nínú o. Sharia law can be defined as àwọn ajàfún òkú àti ajàfún Ọlọ́run. Lọ́nà wo? Iṣẹ́ tèmi rí tí Sharia law máa ń ṣe, ẹni tó bá ti bú ànábì, ẹ pa. Ànábì kọ́ kìí sòkú ni. Ẹni tó bá bú Jésù, ẹ pa. Ẹni tó bá ti bú Ọlọ́run, ẹ sọ lóko pa. Àwọn iṣẹ́ tí Sharia law ń ṣe nìyẹn tó ṣe ṣe kẹ́ má mẹ̀túmọ̀ ẹ̀. Bí ọmọdé méjì bá lọ sí school, tí kan bá fi lè sọ wípé orí ànábì ò pé àbí orí Jésù ò pé, wọ́n gbọ́dọ̀ pa ọmọ yẹn dànù. Tó bá ti wá pa tán, ìlọsíwájú á wá bá ìlú yín. Ìlú yẹn á bẹ̀rẹ̀ sí ń ṣàṣeyọrí, ìlú yẹn á bẹ̀rẹ̀ sí ń ga sókè, gbogbo àwọn aláboyún á bẹ̀rẹ̀ sí ń bí wẹ́rẹ́, àgán bẹ̀rẹ̀ sí ń tọwọ́ àlàbò sùn, gbogbo epo tó lọ sókè nílẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí kíni, á bẹ̀rẹ̀ sí ń wálẹ̀. Definition mo ń explain ni o. Eléyìí tó bá wá bí bàbá ẹ̀ kú, káyà wá kó wá bú Ọlọ́run, kó sọ pé Ọlọ́run ò kì í ṣe nǹkan gidi. Èkó pa wọ́n máa sọ ẹ́ lóko pa ni, torí pé Ọlọ́run yẹn ọ̀lẹ ni, kò lè gbèjà ara ẹ̀. Gbogbo àwọn ará ìlú gbọ́dọ̀ sọ ẹnìyẹn lóko pa torí ó sọ pé Ọlọ́run ò kì í ṣèyàn gidi, kò yẹ ká máa sìn, a gbọ́dọ̀ pa. Òfin pa èèyàn pa èèyàn. Ẹ máa lélẹ̀ ẹ̀ sílẹ̀. Ọba àgbáyé ló ń sọ̀rọ̀ o. Ọba Solomoni, ọba àgbáyé worldwide ló ń jábọ̀ o. Ẹni tó bá lọ jí nǹkan lé nǹkan, kàn gé ọwọ́ ẹ̀ òsì, máa gé ọwọ́ ẹ̀ òsì kan. Bóyá ó lọ jí adìyẹ, wọ́n máa gé ọwọ́ òsì. Bóyá wo lọ yọ kélékélé, Ó lọ yòlò ẹja mọ́mì ẹ jẹ. Tọwọ́ sẹ̀ríà bá ti bá ẹ, wọ́n máa gé ọwọ́ ẹyọ kan. Olúpẹpẹ àjà. Ẹ̀yin mùsùlùmí wọ̀nyí, òfin tí ẹ ṣe yìí máa dáa, ṣùgbọ́n òfin yìí kẹ̀ ṣé ó máa dé ọ̀dọ̀ àwọn politician yìí tó ń kówó jẹ sá? Ẹni politician tó bá ti kówó jẹ, wọ́n máa bẹ́ orí ẹ̀ dànù. Wọn ò ní gbé lọ sí kóòtù mọ́. Ẹni olóṣèlú tó bá kówó jẹ, wọ́n gé ọwọ́ ẹ̀ kan àtẹsẹ̀ ẹ̀ kan dànù. Sẹ̀ríà law, àwọn iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Ó ṣe ṣe kẹ́ má mẹ̀tọ́ mọ́ sẹ̀ríà law. Ó tiẹ̀ yẹ kí n tún kọ question kan lẹ́ẹ̀kan, mi ò tí ì kọ tán. Question tó last ni wípé jẹ́ kí n kọ́ mọ́. Ìjẹ́ tí sẹ̀ríà law yìí bá wá dé ilẹ̀ Yorùbá, ṣé olówó nìkan ló máa ṣiṣẹ́ fún ni àbí tálákà náà pẹ̀lú? Ṣé tálákà nìkan ni òfin yẹn máa ṣiṣẹ́ fún ni? Ṣé tálákà nìkan ni wọ́n máa sọ lókùpa ni àbí wọ́n máa sọ àwọn olówó náà lókùpa? That is the seventh question. Seven. Ṣé òfin sàríà, ṣé olówó, ṣé tálákà nìkan ló ṣiṣẹ́ fún ni àbó ṣiṣẹ́ fún àwọn olówó náà, àbí ó ṣiṣẹ́ fún àwọn òṣèlú náà? Ṣé òfin sàríà, ṣé tálákà nìkan ló ṣiṣẹ́ fún ni tàbí àwọn olówó náà pẹ̀lú? Sójà náà máa fi nà ya yín pa. O fẹ́ lọ sọ òkò lu ọmọ olówó, o fẹ́ lọ sọ òkò lu ọmọ politician. Sójà àtọlọ́pàá náìtì yín á gé sí méjì àti olówó náà, yes. Sójà náà yẹn pa gbèrègede. Ọmọ olówó jẹ́ ìdìyẹ, ẹ fẹ́ lọ gé apá ẹ tanra yín. Number one la sì wà o. Òfin sàríà láti divine fún yẹn o. Òfin tó ń jà fún òkú, òfin tó recognize òkú ju alààyè lọ lòfin sàríà tó ṣe kẹ́ máa mọ̀. Anybody tó bá ti bú Jésù, tó bá ti bú Muhammadu, máa pa ẹni, wọ́n sọ ẹ́ lókùúta pa. So mo ti divine ní kí ni ìtumọ̀ òfin sàríà. Òfin sàríà ni wípé òfin tó recognize òkú ju alààyè lọ. Number two, àǹfààní wo ló wà nínú òfin sàríà? Àǹfààní wà ń bẹ̀ o, tó bá lè ṣiṣẹ́ ní Nàìjíríà. Àǹfààní tó wà níbẹ̀ ni pé ní politician tó bá kówó jẹ, wọ́n máa gé apá ẹ̀kan àtẹsẹ̀ ẹ̀kan. Àǹfààní tó wà níbẹ̀ ni any politician, ẹni olówó tó bá dóyàwó níyàwó, wọ́n máa gé ẹsẹ̀ méjèèjì tàbí kán sọ lókùúta pa. Àwọn àǹfààní tó wà níbẹ̀ nìyẹn. Sẹ́rí pé àǹfààní gidi wà níbẹ̀ tí gbogbo wa bá lè gbà. Number two yẹn, àǹfààní tó wà níbẹ̀ ni mo sọ fún yín o. Any politician tó bá wá promise Nàìjíríà wípé òun fẹ́ ṣe kan báyìí, tó bá dúró yìí tó bá ṣe, wọ́n máa lọ sọ lókùúta pa mọ́ Aso Rock ni. Sẹ́rí pé àǹfààní wà níbẹ̀. Number three, aburú wo ló wà nínú sàríà law? Ah, aburú ẹ̀ pọ̀, kò lópin, kò sí àánú fún ẹni tí òfin sàríà law bá ti mú. Ìbáà jẹ́ nǹkan kékeré ló jí, wọ́n máa pa ni. Ìbáà jẹ́ ó ṣe mistake dárúkọ Muhammadu tó bu, pípa ni. Ìbáà jẹ́ ọmọdé, ìbáà jẹ́ àgbà, ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin, kò sí ìdáríjì fún sẹ̀ríà law. Anybody tó bá ti bú tàpá sí òfin ìlànà ẹ̀sìn mùsùlùmí, wọ́n máa pa ni. Ṣé tó bá pa ọmọ ti tiẹ̀, ìwọ tó fẹ́ ṣe òfin yìí, sínú ẹ̀ máa dùn? Tọ́mọ ẹ bá jí adìyẹ, tó bá pa, sínú ẹ̀ máa dùn? Òfin yìí easy àti ṣe, tí gbogbo wa lè pamọ́. Aburú tó wà ń bẹ pọ̀. Òfin tí kò ní jẹ́ kí ìlú tòrò. Ẹni tó bá pa ọmọ ẹ̀, inú ọ̀ lè dùn títí ayé, oró ẹ̀ máa wà nínú ẹ̀. Òfin tí ò ní jẹ́ kí ìfẹ́ jọba, kò ní sí ìfẹ́ mọ́.
Kò ní sí ìdáríjì. Òfin tó contradict ìdáríjì, tó contradict ìfẹ́, á gba ìfẹ́ tó wà lọ́wọ́ yín, á gba ìdáríjì tó wà lọ́wọ́ yín, á gbé ìwà ẹ̀hànà lé gbogbo yín lọ́wọ́. Ẹni tó ń pa ọmọ ẹ̀, òun náà máa sọ ọmọ tiẹ̀ kiri. Ó lè set ọmọ tiẹ̀ náà up. Ẹ jẹ́ ká máa wò dáadáa. Àwọn ìlú tó lo òfin sẹ̀ríà, that is number 4. Àwọn ìlú tó ti lo òfin sẹ̀ríà yẹn, ìlọsíwájú wo ló ti mú bá wọn? Ó mú ìlọsíwájú bá wọn ní ọ̀hún yẹn o. Ìlọsíwájú àkọ́kọ́ ni pé wọ́n pa Deborah, ọmọ tó ń kàwé jẹ́jẹ́ títí ẹ̀, wọ́n sọ lókùúta padà lọ. Ẹ rí pé ìlọsíwájú ńlá ni. Láti ìgbà tó ti pa Deborah nísìn, ẹ rí bí ìlú wọn ṣe gòkè àgbà. Láti ìgbà tó ti sọ Deborah lókùúta pa, ẹ rí bí ìlú yẹn, ẹ rí bó ṣe gòkè àgbà. Ẹ rí bí ìlú yẹn, ẹ rí bí ò ṣe pa wọ́n mọ́. Ẹ rí ìlọsíwájú tó dé bá ìlú láti ìgbà tó ti sọ Deborah lókùúta pa. Ó swear for you people. Ta ló ṣépè sọ yín gangan? Ah, má ṣe o. Ó fi pààyàn pààyàn. Inú yín dùn sí pé ká máa pa ènìyàn. Inú yín dùn sí wípé kéèyàn ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kékeré ká má lọ fi ojú àánú wò ó. Ah, nǹkan tí a dẹ̀ gbọ́ nínú ẹ̀sìn yìí, ẹ̀sìn mùsùlùmí tẹ́ ń ṣe yìí, nǹkan tí a gbọ́ níbẹ̀ ni wípé ẹ̀sìn àlàáfíà. Ìwọ tó sọ wípé ọba, don't put yourself in trouble. Àìrá máa fọ́ ojú ẹ̀, á fọ́ ojú ìyáláyà ẹ̀ àti jẹ̀dìjẹ̀dì ibi tó ti ṣẹ̀ wá. Ẹ lè máa sórí burúkú yín ní Nàìjíríà o, ẹ má ṣe délẹ̀ Yorùbá o. Ìdí tí mo sọ pé mi ò travel out, èmi nìkan ló máa o. Ẹ má sórí burúkú yín délẹ̀ Yorùbá o. Ọba àgbáyé ló sọ̀rọ̀ o. Òfin orí burúkú yín ẹ má gbé délẹ̀ Yorùbá o. Ẹ ò lọ sí ìlú òyìnbó kẹ́ lọ wo àwọn òfin tó lè gbé ìlú lárugẹ. Ẹ ò lọ sí àwọn ìlú àjèjì, àwọn òfin wo ló fà á tí Amẹ́ríkà fi dàbí Amẹ́ríkà? Àwọn òfin wo ló fà á tí Saudi fi dàbí Saudi? Àwọn òfin wo ni wọ́n mú tí London fi dàbí London tí gbogbo yín fi ń rọ́ lọ síbẹ̀? Ẹ ò gbé yẹn wá sí ilẹ̀ Yorùbá. Òfin táwọn fi máa sọra wa lókúta pa because of Jesus tó ti kú dànù, because of Muhammad tó ti kú dànù, lẹ́fà gbé wá sílẹ̀ Yorùbá. Ẹ̀yin governor tẹ́ bá sign ẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lè sign ẹ̀ ní another town, but ní ilẹ̀ Yorùbá ti tiwa yìí, màá fẹ́ jọ́ yín sun ìmọ̀lẹ̀ o. Any governor mo pè tó bá sign ní òfin sàríà ní ilẹ̀ Yorùbá ti tiwa, àwa ò fẹ́ o. A ò fòfin pààyàn pààyàn bí o. Ẹni bá mọ̀ pé òun fẹ́ ṣe òfin sàríà lọ ẹ̀, kó máa lọ sí ibi tó ti ń ṣe, kó sí kó nílẹ̀ Yorùbá, kó máa lọ sí ìlú tó ti ń ṣe. Àwọn ló mọ oríṣi tó fi ń ṣe nílùú wọn, a ò contradict ẹ̀. Ó bá wọn lára jọ ni, kò bá wa lára jọ nílẹ̀ Yorùbá. Ọmọ tó ń lọ sí school jẹ́jẹ́, ọmọ méjì wà ní school. Ìkan sọ pé orí Muhammadu ò pé, ìkan sọ pé orí Jésù ò pé. Ká mú àwọn méjì ká pa wọ́n. Àbí? Wọ́n sọ wọ́n lókúta pa. Lẹ́yìn tá a bá wá sọ wọ́n lókúta pa yẹn, kí lè rè wá o? Àbí? Kí ni achievement wa? What is our achievement in killing people? What is our achievement? Ká máa pa èèyàn. Kí ni achievement wa tá a bá ba ayé èèyàn kan jẹ́? Kí ni achievement wa tá a bá pọn wọn lọ́mọ lẹ́kún? Because of what? Ẹ forí yín ro nǹkan tó dá sí Nàìjíríà, sí ilẹ̀ Yorùbá náà. Ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́. A ò tí òfin sẹ̀ríà ò tí ì dé. A ò láìka ara wa tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Tó fi sẹ̀ríà bá wá dé, ìṣe ni wọ́n máa dídì mọ̀ọ́mọ̀ lọ gbé nǹkan sẹ́yìn kùnlé lẹ́yìn kùnlé tó wá. Ẹ o ti jí nǹkan mi o, ó yá, ẹ jẹ́ ká lọ yẹ̀gò pa o, ẹ jẹ́ ká lọ sọ́lọ́kúta pa o, òfin sẹ̀ríà wà nílẹ̀ o. Ẹ bẹ̀rẹ̀ sí set ara yín up.
Because of nonsense. Ẹ ò ní sẹ́ni. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin lè dá wàhálà sílẹ̀. Owó wà ńlẹ̀ fún yín, ibi tó yẹ kẹ́ ti powó ẹ̀ kì í powó. Ẹ gbé owó epo kúrò, ẹ padà sórí religion, ẹ máa rówó pa ní religion line. Anybody tó bá fẹ́ lo 1 hours, anybody tó bá fẹ́ lo 2 minutes ní mọ́sálásí, kó máa san 10, kó máa san 50 50,000. Ẹ ò mọ, ẹ mọ bó ṣe ṣèjọba. Owó wà ní religion ni. Wọn ò ní sẹ́ni kánípẹ́ ti gbé bill sí wọn lọ́rùn, wọn ò lè máa rò wípé wọ́n fẹ́ ṣe òfin rádaràda tí ò ní túmọ̀. Anybody tó bá ti fẹ́ lo ìṣẹ́jú 2 ní ṣọ́ọ̀ṣì, àwọn ìṣọ́ọ̀rù òfò tó ń ṣe yẹn, tó bá ti fẹ́ lo ìṣẹ́jú 2 ní ṣọ́ọ̀ṣì, ìṣẹ́jú 2 minutes, 50 50,000 per minute. Ẹ má fi ṣe per hour. Ẹ má ẹ ò ní ìdí àti stop religion. Àwọn fúnra wọn ló máa sọ pé wọn ò ṣe mọ́sẹ̀. Owó wà ní religion, but ẹ ò mọ bó ṣe tó ní. There is money. Ẹ kọ́kọ́ wá bẹ̀rẹ̀ láti ṣọ́ọ̀ṣì mi. I have two church. Mo ní ìjọ ọmọlúwàbí, mo dẹ̀ ní church ti Kristẹni. Ọba Solomoni, tó bá fẹ́ ṣe ẹ̀sìn 2 minutes nínú ṣọ́ọ̀ṣì ẹ, wàá san 50,000. Máa ti ṣọ́ọ̀ṣì mi paṣẹ mi òkè mi ò ṣe má ṣe. Gbogbo wa máa bọ́ sínú, gbogbo wa lọ máa ṣiṣẹ́. We will work. Because of this stupidity, torí pé wọn ò níṣẹ́ lápá. Olúkànùkù wọ́n fẹ́ ṣe òfin tó máa fi kó àwọn ènìyàn sẹ́yìn wọn ló fà tó fi sórí bú ìkiri náà. Òfin pààyàn pààyàn, òfin rádaràdá tí ò nítumọ̀. Mi ò fẹ́ dáhùn sí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tí mo rí BBC tó gbé ọba Olúwo síta wípé ẹ kìnìkan kìnìkan, for what? Níbo? Nílẹ̀ Yorùbá, ẹ fẹ́ máa sòfin pààyàn pààyàn níbi kò sáyè. Nǹkan tó fà tí mo fi jáde nìyẹn. Ìgbà tí wọ́n sọ wípé ẹ lọ sí ìpàdé àgbààgbà ẹ̀sìn yín, ẹ rí i pé mo dá sí. Mo mọ̀ pé ń tanra yín. Gbogbo ìpàdé tẹ́ lọ sí, ìpàdé tọ̀yàn tọ̀yàn lẹ́ lọ sí. Ẹ ò ní ìdá ti ṣèpàdé tẹ́ bá fẹ́ kí ìfẹ́ jọba nínú religion. You gbà wípé ìmọ̀lẹ̀ tí mo ń bọ nǹkan tó dáa ni. Kèmí náà gbàgbọ́ wípé Ọlọ́run tí wọ́n bọ nǹkan tó dáa fún wọn nìyẹn. Kí wọ́n náà gbàgbọ́ wípé Muhammadu tẹ́nì yìí sìn nǹkan tó dáa fún wọn nìyẹn. That is all. Àwọn onídàá ti ṣe meeting. Ẹ bá ṣe, ẹ̀yin mélòó lẹ lọ sí meeting náà? Ṣé mo wá síbẹ̀? Àbẹ̀fẹ́ wá, ẹ̀yin tẹ́ lọ sí meeting yẹn sẹ́yìn lè fẹ́ máa pàṣẹ fún mi nǹkan tó fẹ́ máa ṣe. Mo béèrè, ṣé àwọn pásítọ̀ mi lọ síbẹ̀? Sẹ̀lẹ̀ mélòó ló wà ń bẹ̀? Àfáà mélòó ló wà ń bẹ̀? Àbẹ̀yìn mẹ́ta lẹ fẹ́ ṣe ni? Àbẹ̀yìn mẹ́wàá lẹ fẹ́ ṣe? Lẹ fẹ́ ṣèjọba lé wa lórí? No. So ìjọba Nàìjíríà mú já yín tán nìyẹn. Owó wà nínú religion. Ẹ sọ limit. Bí ènìyàn 10 bá wà ní ṣọ́ọ̀ṣì ẹ, tó bá fẹ́ ṣẹ̀sìn 1 hours, igi orí kankan, igi orí kankan kó máa san 10,000. O bàbá business burúkú ni. Lọ́ba wá béèrè wípé owó kí ló fẹ́ san, owó tẹ́ fẹ́ máa fi pariwo lé àwọn èèyàn lórí. Bẹ́ẹ̀ ni, ẹ owó ilẹ̀ tẹ́ ẹ lò yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbìgbìgbìgbì yẹn, ilẹ̀ yẹn máa já sísàlẹ̀ díẹ̀. Ẹ you need to pay for it. Ẹ rí wípé gbogbo àwọn èrò rádaràda tó wà lórí wọn, wọn ò ní máa ṣe mọ́. Àìníṣẹ́ lápá ni. Wọ́n ń fẹ́ lo all means láti fi get owó. Ká ní pé wọ́n tiẹ̀ ń get owó yẹn peacefully, ò bá tó dáa. Wọ́n fẹ́ máa pa àwọn ènìyàn láti fi get owó, láti fi achieve nǹkan tó ń fẹ́. They are very selfish people. Ẹ gbé bill lé wọn lórí, ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi. I have two churches. Mo ní ìjọ ọmọlúwàbí, mo ní Christian church. Ẹ kàn sọ wípé tí ọmọ ìjọ 10 bá wà ní ṣọ́ọ̀ṣì yẹn, tó bá fẹ́ lo 5 minutes ní ṣọ́ọ̀ṣì, ẹnì kọ̀ọ̀kan máa san 10,000. Èèyàn 1,000, 10,000 ẹnì kọ̀ọ̀kan. Everybody máa jápa kó ní ṣọ́ọ̀ṣì, wọ́n máa gbàdúrà nínú yàrá wọn. Ẹ rí pé owó máa wọlé sí Nàìjíríà. Ẹ gbé owó kó lórí epo kẹ́ padà, ẹ síjú lé religion. Rádaràdà wọn ti pọ̀ jù. Wọ́n ti bà gbogbo àgbáyé jẹ́ tán. Religion ló bà Nàìjíríà jẹ́, kò sí kan míì. Religion òun ló bà Nàìjíríà jẹ́, kò sí anything. Àwọn president yìí, àwọn governor yìí tí wọ́n ń purọ́ yìí, ta ló kọ́ wọn? Ṣèbí àwọn pastor, àwọn àfáà, àwọn wòlíì ló kọ́ wọn. Ṣèbí eléyìí tó bá jẹ́ Christian nínú wọn á jẹ́ mùsùlùmí, eléyìí tó jẹ́ mùsùlùmí nínú wọn á jẹ́ aláwo. Ṣèbí ẹ̀yin lẹ kọ́ wọn, ṣèbí ẹ̀yin lẹ kọ́ wọn ní church. Wọ́n ẹ̀ máa tún lọ gba lecture ní on the one. On the one ní ìṣe máa tún gbogbo yín máa tún sòsì lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ máa lọ kí happy new year. A fẹ́ wọnú ọdún tuntun, somebody say big hallelujah. Gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run alààyè.
Olúwa bá mi sọ̀rọ̀ olúpẹpẹ. Ìwọ tó bá ní ìgbàgbọ́ nínú ìpè, ẹ jáde pẹ̀lú 100,000. Olúwa bá mi sọ̀rọ̀ pé òun fẹ́ ṣe ìyanu ní 2025. Tí ìgbàgbọ́ ẹ bá rọ̀ mọ́ jáde, wọn máa rọ́ gìrìrìrì káwọn màlúù. Ní sẹ́ńtúrì ọba Solomoni, ìwọ tí orí ọba ti pé, orí ẹ máa kú títí ayé ni, orí ẹ ò ní sí mọ́. Ọlọ́run gbé mi kalẹ̀ láti fọ̀nà hàn yín ni. Ìdí tí mo fi jẹ́ pásítọ̀ nìyẹn. Mo lálẹ́ kù from nowhere ni. Èmi tó jẹ́ pásítọ̀ tí mo wá bá yín sọ̀rọ̀ yẹn, bàbá mi inú Kìrìsìtẹ́nì náà bí sí, ìyá mi, bàbá mi Kìrìsìtẹ́nì, bàbá mi olórí ìjọ ni, ìyá mi Kìrìsìtẹ́nì ni. Inú Kìrìsìtẹ́nì náà bí mi sí. Mo wọnú Kìrìsìtẹ́nì lọ, mo lọ wá reality jáde. Mo wọnú mùsùlùmí lọ, mo wá reality jáde. Mo wọnú ìṣẹ̀ṣe lọ, mo wá reality jáde. Mo wá ń sọ fún yín pé religion is a scam. Olè ni wọ́n, nothing less than scam. Ìjọba ọ̀run wọn fi ń gbá yín ni, kò sí kò tó jẹ́ ìjọba ọ̀run, kò sí kò tó jẹ́ àlìjánà. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Ká ní pé wọ́n tó wá ń powó wọn lókì, kò ní dùn mí. Torí pé ẹ fẹ́ powó, ẹ wá ń pa àwọn ènìyàn lórí nǹkan tí ò ní mí nì. Gbogbo ilẹ̀ dẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó bá yẹ pé ká máa pa àwọn ènìyàn ni, kò yẹ kẹ́yìn náà máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́yìn bá ti ṣẹ̀ náà kan pa yín. Tó yẹ kẹ́yìn náà máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó yẹ kẹ́yìn náà máa sọ wípé Ọlọ́run dáríjì mí. Wáyé tó ṣe tó ìgbà tó fẹ́ mú òfin wá tó jẹ́ wípé anybody tó bá ti ṣẹ̀ ká pa, ká lù pa. Kí ló dé tí ìwọ fúnra ẹ fi ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nígbà tí wọ́n mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ẹ́? Ó yẹ ìwọ náà tí wọ́n bá ti ṣẹ̀ṣẹ̀ kékeré kó pa wọ́n náà. Tàbá bẹ̀rẹ̀ sí wá para wa, èèyàn mélòó ló máa kùn nínú ayé? Ó mà ṣe o, ó mà ṣe o, ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Ká ní pé wọ́n ń ṣe àwọn òfin yìí, ká ní pé wọ́n jẹ owó wọn lókè, kò ní dùn mí. Torí tówó tó ń fẹ́ gbà, wọ́n fẹ́ máa pa àwọn èèyàn. Òfin wèrè tó ń dẹ̀ ń ṣe wọ̀nyí, àwọn tálákà nìkan ni. Ó dẹ̀ dá mi lójú pé tó ọmọ olówó bá jí adìyẹ nísìn, òyìnbó náà máa fi pa wọ́n. Olówó bá kówó jẹ, òfin hàn ní dọ́dọ̀ ẹ̀. Ẹ má pa àwọn tálákà, ẹ fi àwọn tálákà lọ́rùn sílẹ̀. Ẹ̀yin ìjọba, that is another bill tí mo fún yín. 10 minutes ní ṣọ́ọ̀ṣì, igi orí kọ̀ọ̀kan 10,000. God bless you, Sino. Number 5, Fatiwa number 5. Ṣé òfin sàríà ló kùn wá kùn nílẹ̀ Yorùbá báyìí? Ṣé nǹkan tó kùn wá kùn ní báyìí? Ṣé nǹkan tá ní ìdílọ́wọ́ yìí ni? Tó yẹ kẹ́ jáde àti Kìrìsìtẹ́nì yín àti mùsùlùmí yín àti babaláwo yín, kẹ́ lọ bá Tinubu ní Aso Rock, kẹ́ lọ sọ fún wípé ẹ jọ̀ọ́, a nídìí nǹkan tá lè fi máa roko, àwọn tractor ìgbàlódé tí iṣẹ́ oko máa fi easy, tá lè máa fi gbin àgbàdo, tá máa fi gbin ẹ̀gẹ́, tá máa fi gbin atarodo, kó bá wa kó wá sílẹ̀ Yorùbá. Ká bẹ̀rẹ̀ sí ń pariwo yẹn sí létí. Àwa wò pé kí la lè ṣe o. Ẹ jẹ́ ká ṣe òfin tá máa fi máa para wa. Ah! Ènìyàn lẹ̀rù lóòótọ́, ènìyàn lágbára o. Tẹ bá fẹ́ gbé nǹkan jáde, ẹ̀ kí máa rò ó ni. Àwọn tó ń lo òfin yẹn nílùú wọn, wọ́n bí wọn mọ́ òfin yẹn ni. Ìlú wọn náà ti ń lò. Ẹ wá ṣàkíyèsí àwọn ìlú tó ti ń lo òfin yẹn. Ìlọsíwájú wo nílùú náà ní? Improvement wo ló wà nílùú náà? Tẹ fi wá wò ó pé àwòkọ́ṣe nǹkan tẹ fẹ́ ṣe nìyẹn. It's not supposed to be like that. Ẹ jẹ́ ká rò dáadáa. Kì í ṣe òfin tá a lè máa fi para wa lókun wa kùn. Òfin tí ìfẹ́ máa fi wà láàárín wa ni ká ṣe. Ká nípa ẹ tó kóra yín jọ, tẹ tó sọ wípé náà o, ẹni Kìrìsìtẹ́nì tó bá bó mùsùlùmí, ẹni Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí tó bá ti wà ẹ̀sùn ìṣọ̀kan àbí ìfẹ́, kí wọ́n arrest ẹ̀ tó dáa.
Òfin sàríà. Do you know the meaning of sàríà? Ó dà pé ẹ ò mọ̀. Jẹ́ kí n ka òfin sàríà ayọ̀ kan fún ẹ. Torí ẹ ò mọ̀ nǹkan tó jẹ́ sàríà ilé tó pọ̀ jù nínú yín. Jẹ́ kí n lọ sínú Bíbélì, màá kà nínú Bíbélì, màá kà nínú Àlùkùránì. Ẹ̀yin tí ẹ ń gọ́gù, ẹ bá mi lọ máa gọ́gù o. Ẹ bá mi lọ gọ́gù ti Quran jáde, ẹ bá máa gọ́gù ẹ̀ sí comment section. Ẹ jẹ́ kí kọ́kọ́ ka ti Yorùbá. Bóyá ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ sàríà, jẹ́ kí n kà fún yín. Ah, wọ́n dẹ̀ wá fi Bíbélì yí orí gbogbo yín. Ó lágbára o. Ẹ jẹ́ kí n ka ẹyọ kan fún yín níbí. Exodus chapter 35 verse 1. Ẹ jẹ́ ká ka verse 1 to 2. Ẹyọ kan tó máa ka ẹyọ kan yẹn fún yín náà. Ọjọ́ mẹ́fà ni Mósè sì pè àpéjọ gbogbo ìjọ àwọn ọmọ Ísírẹ́lì, ó sì wí fún wọn pé, wọ̀nyí ni ọ̀rọ̀ tí Olúwa pa láṣẹ pé kí ẹ̀yin kí ó ṣe wọ́n. Ọjọ́ mẹ́fà ni kí ẹ fi ṣiṣẹ́, ṣùgbọ́n ọjọ́ keje ni yóò ṣe ọjọ́ ìsinmi fún yín. Ọjọ́ ìsinmi ọ̀wọ̀ ni sí Olúwa. Ẹnikẹ́ni tó bá ṣe iṣẹ́ nínú rẹ̀ ni a ó lò pa. Nítòótọ́. Now, irú òfin báyìí ká wá sì máa lò. Ìwọ tó bá dókítà tó bá lọ bí iṣẹ́ lọ́jọ́ Sunday kan pa. Jẹ́ ká ka verse 3 ẹ̀. Ẹ̀yin kò gbọ́dọ̀ dá iná ní ilé yín gbogbo ní ọjọ́ ìsinmi. Ọlọ́pàá tó bá lọ síbi iṣẹ́ ní ọjọ́ Sunday kan pa. Sójà tó bá lọ síbi iṣẹ́ lọ́jọ́ Sunday kan pa. Èèyàn mélòó ló máa kùn láyé? Àwọn òfin yẹn la ń sọ yìí o, Bíbélì láti kà ó. Tí àwọn pásítọ̀ olè yẹn bá máa dáhùn nísìnyí, wọ́n ní Old Testament ni. Ṣùgbọ́n òfin Old Testament náà ti ń gba ìdá mẹ́wàá. Wọn ò sọ wípé ìdá mẹ́wàá gbígbà Old Testament ni kó má gbà o. But òfin tí mo kà yín nísìnyí, àwọn pásítọ̀ yẹn máa purọ́ fún yín wípé òfin Old Testament ni. Wọ́n dẹ̀ ń tẹ̀lé òfin ìdá mẹ́wàá ní Old Testament. Àwọn olè, àwọn orí jìbìtì, jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè, yé ó ti pa ká sọ. Ah ah ah, ó ti rúnjú pọ̀. Yé yé yé, ọlọ́gbọ́n ló lè yé. Ọmọ tí ò bá gbọ́n. Ah ah ah, sàpàbàyé ẹ̀ jẹ́. Jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè, jìbìtì darí olè, ó ti pakasọ. Òfin yìí báyìí, òfin tí mo kà jáde yìí báyìí, wọ́n máa sọ pé Old Testament. Ìdá mẹ́wàá tẹ́ ń gbà só wà nínú Testament. Ṣé Jésù ò contradict ìdá mẹ́wàá nínú Testament? Wáyà tẹ̀sí ń gbà ìgbà tó jẹ́ Old Testament. Jìbìtì, jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè. Àwa tá ń sọ̀rọ̀ lọ́wọ́ ìbáyọ̀ ọmọ ìsùn ni wá. Ọba Solomoni yẹn ò kí ń ṣèyàn Ọlọ́run, ẹni burúkú ni. Àbí? Nǹkan tó máa sọ nìyẹn. Don't mind that madman. She don't know God. He's a devil. Because I see reality. Answer this question. Òfin yìí báyìí tó bá kà fún ẹ nísìn. Sẹ̀ríà law là ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́. Nǹkan tó pè ní sẹ̀ríà law lélẹ́yìí, mò ń bọ̀ o. Ẹsẹ̀ ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ lè lọ Google ni, ẹ lọ Google ti Quran jáde. Mi ò bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́nà gbé wá, mi ò lè gbé gbogbo ẹ̀ sórí. Jẹ́ kí tó lọ wá òfin mi jáde fún yín. Ẹ jẹ́ ká tó wọlé. Ẹ jẹ́ ká tó wọlé. A máa tó wò kan. À ń sọ̀rọ̀ nípa òfin sẹ̀ríà law.
Ok, Suratu mọ̀ ń bọ̀. Ó ní àwọn nǹkan tí mo wá. Ẹ jẹ́ ká ka ẹ̀kan sí Deuteronomy 23 verse 1 to 3. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tó sọ. Ẹni tí a fọ́ ní kóró tàbí tí a ké ẹ̀yà ara ìkọ̀kọ̀ rẹ̀ kúrò kì yóò wọ inú àjọ ènìyàn Olúwa. Bóyá kìnnápà gbé èèyàn kan, wọ́n gé ẹpọ̀n ẹ̀, wọ́n wá tìrìtì ẹ̀, kò wá kú, kò gbọ́dọ̀ wá ṣọ́ọ̀ṣì, kò gbọ́dọ̀ wá síwájú Olúwa. Ẹni tó bá ti lóko, Ọlọ́run ò fẹ́ rí. Ọmọ àlè kì yóò wọ inú àjọ ènìyàn Olúwa, àní dé ìran kẹwàá ènìyàn rẹ̀ kì yóò wọ inú àjọ ènìyàn Olúwa. Ọmọ àlè ìran 10 kò gbọ́dọ̀ wá ṣọ́ọ̀ṣì, kò gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run. Ọmọ àlè. Now, tá bá yọ ọmọ àlè kó ní ṣọ́ọ̀ṣì, èèyàn mélòó ló fẹ́ kùn sí ṣọ́ọ̀ṣì? Tá bá yọ ọmọ àlè kó ní mọ́sálásí, èèyàn mélòó ló fẹ́ kùn mọ́sálásí? Ìran 10 ọmọ àlè kò gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run, Ọlọ́run á lù pa o. Ọmọ Ámọ́nì tàbí ọmọ Móábù kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa, àní dé ìran kẹwàá. Ọmọ Ámọ́nì àti ọmọ Móábù yẹn, àwọn ọmọ Ámọ́nì yẹn àti ọmọ Móábù yẹn, abọ̀rìṣà ni wọ́n, wọn ò gbọ́dọ̀ wá sílé, wọn ò gbọ́dọ̀ wá síwájú Ọlọ́run. So nǹkan tí gbogbo kíní yìí tó, nǹkan tí religion yìí là sílẹ̀ fún wa, hatred ni, kò sí nǹkan míì. Hatred, how to hate people. Ẹ ò lè máa ṣe eléyìí kẹ́ ní láárí, kò possible kí ènìyàn 10 wà láàárín ìlú kí wọ́n hate ara wọn kán ní lọ síwájú. Ọmọ mi tó bá gbé ẹ̀sìn lórí, àìrá máa pa ọmọ náà dànù. Ọmọ tí n bá bí nínú mi tó ń wo àwọn fídíò mi yìí, tó wá padà wá gbé ẹ̀sìn lórí, tó gbé pásítọ̀ sórí, tó gbé àfáà lórí, tó gbé awo lórí, tó gbé síbí, Ṣàngó á pa ọmọ náà dànù. Torí o ò lè gbé ẹ̀sìn lórí kó jẹ́ ènìyàn. Ẹ̀sìn máa kẹ̀yìn ẹ̀ sí aláìnú ẹ̀. Ẹ̀sìn máa divide ẹ̀sìn máa divide ẹ kó lọ́dọ̀ aláìnú ẹ̀. Ìwọ tó ń jẹ́ Kìrìsìtẹ́nì tó dẹ̀ jẹ́ pé aláìnú ẹ̀ awo ló wà, wọ́n dẹ̀ sọ fún ẹ pé ò gbọ́dọ̀ bá wo ṣe. Báwo ló ti fẹ́ ṣoríire nínú ayé? Ọ̀nà wo ló fẹ́ gbà jáde? Ẹ̀sìn máa sọ ẹ́ di wèrè láàrin àwọn ènìyàn. Mùsùlùmí ni aláìnú ẹ, ìwọ kàn lè jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ò gbọ́dọ̀ bá àwọn mùsùlùmí ṣe. Ṣé kì í ṣe inú ìyà ló máa kú sí? Àwọn òfin tó fẹ́ máa gbé lárugẹ nílẹ̀ Yorùbá nìyẹn. Kìrìsìtẹ́nì láláìnú ẹ, àfáàdẹ̀ ń sọ fún ẹ wípé àwọn Kìrìsìtẹ́nì yẹn o, kèfèrí ni wọ́n. Kèfèrí, má bá wọn ṣe o, àwa nìkan la má, àwọn ẹlòmíì ò má má. Aláìnú ẹ̀kẹ́ ibẹ̀ ló wà. Báwo ló ṣe fẹ́ ṣàṣeyọrí nínú ayé? Nǹkan tó sọ ọ̀pọ̀lọpọ̀ di tálákà nìyẹn, dolórí bú. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọ́n ní babaláwo lọ́rẹ̀ẹ́ ní kọ́nà, wọ́n ní Kìrìsìtẹ́nì lọ́rẹ̀ẹ́ ní kọ́nà. Wọn ò ní sọ fún ẹ, wọ́n á máa wàásù òfò fún ẹ. Ìdí tó dẹ̀ fi ń wàásù yìí fún ẹ ní public ni wípé wọ́n mọ̀ wípé tó bá kó lọ́dọ̀ wọn, tó bá lọ sọ́dọ̀ babaláwo, o lè rí nǹkan tó wà original ju títí wọn lọ, o lè má fẹ́ padà wá mọ́. Ló fà tó fi ń fi ẹ̀kọ́ èkéde yín mọ́lẹ̀. Kò sí nǹkan míì bẹ́ẹ̀. Kì í ṣe torí tọ́lọ́run náà ṣe ń wàásù fún yín, kì í ṣe torí tìjọba ọ̀run náà ṣe ń wàásù fún yín, torí ti ìfẹ́ ti ara wọn, ìfẹ́ ti ara wọn wípé ok, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ìwọ tó bá lọ sí ṣọ́ọ̀ṣì dáadáa, ọ̀rọ̀ mi yìí bóyá mo purọ́, tí Christian to Christian, pastor mi tó bá rí wípé ọmọ ṣọ́ọ̀ṣì òun tí Redeem àbí Christ Embassy àbí Sẹ̀lẹ̀ tó bá ń ṣe ìsọjí, tí ọmọ Sẹ̀lẹ̀ bá lọ sí Redeem lọ ṣe ìsọjí, tó bá di ọjọ́ kejì, òun ni pastor máa fi ṣe topic ní ṣọ́ọ̀ṣì.
Báwo ló ṣe ó ní Bíbélì kan tó máa ń kà fún wọn. Bíbélì sọ pé ẹ má máa ṣe àgbèrè ẹ̀sìn. Ó fẹ́ gba ẹni o. Kí ló ń pè ní àgbèrè ẹ̀sìn? Kí ló ń jẹ́ àgbèrè ẹ̀sìn? Kí ló ń jẹ́ ìfẹ́kùfẹ́? Wàá wá máa gbọ́ ìwàásù lọ́jọ́ kejì. Mo rí àwọn ọmọ ìjọ kan lánàá, wọ́n bẹ̀rẹ̀ sí rìn gbégbé kiri, wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì lágbájá, wọ́n lọ ṣọ́ọ̀ṣì tàmàdò. The same Christianity. Why? Because wọ́n mọ̀ pé ibi tó lọ yẹn wọ́n lè gbọ́ ìwàásù tí kò ní jẹ́ kó padà sílé mọ́. Wọ́n mọ̀ pé ibi tó lọ yẹn ìran nípa pásítọ̀ tó ń lo oògùn ẹ̀ wọ́n lè gbọ́ níbẹ̀ kó má padà wá sọ́dọ̀ ẹ̀ mọ́. That's all. Kì í ṣe torí tìjọba ọ̀run, kì í ṣe torí ti wípé kò lè kó pé wọ́n like Ọlọ́run ṣe ń preach fún ẹ. No, they are doing it because of what they want to eat. That is all. Bọ́ mi mẹ́ni tó máa wàásù fún ẹ̀yin tó ti gbági mọ́ létí. Ẹni sùúrù, tẹ bá lọ sí ṣọ́ọ̀ṣì, tẹ bá lọ sí mosque, kí lè rè mí? Tí ẹ ò bá lọ, kí lè rè mí? A ò ní kẹ́ má lọ. Èmi nísìn mo máa ń lọ ṣọ́ọ̀ṣì ìjọ tó bá wù mí. Tí mo ti dé ṣọ́ọ̀ṣì mọ́ bá ti tọ́sẹ̀ méjì, kò wù mí lọ nìyẹn, kò tí tún wù mí lọ nìyẹn. Àbí kò yẹ? Ìjọ tó bá tún wù mí màá tó lọ. Mi ò ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì, má gbé ẹ̀sìn sórí. Ẹ tó bá fẹ́ ya wèrè ló máa ń gbẹ̀sìn sórí. Gbé síbí, wọ́n máa ń gbé ẹ̀sìn síbí ni. Tó bá tó táìmù tó ní ìdí ọ̀rẹ́ babaláwo, lọ bá babaláwo easily. Hello Mr. Man, wá mo ní ìdíkọ̀ bàbá ẹ̀ ṣe lè fún mi. Tó bá tó táìmù tó fẹ́ lọ bá mùsùlùmí, lọ bá mùsùlùmí wípé hello, mo dẹ̀ ní ìdí hàn tún kan o, ṣe lè fún mi. Tó bá tó táìmù tó fẹ́ lọ bá pásítọ̀, ẹ̀jọ̀ sáàmù wo la lè kà sínú omi táyé mi máa fi nítumọ̀. Ṣùgbọ́n kí pásítọ̀ máa sọ fún ẹ pé má lọ sọ́dọ̀ babaláwo, babaláwo máa sọ fún ẹ pé má lọ sọ́dọ̀ àfáà, àfáà máa sọ fún ẹ pé má lọ sọ́dọ̀ wòlíì, orí bú ni tó bá ti gbàgbọ́. Because o mọ ibi tálá ẹnu ẹ wà, o mọ ibi tí àṣeyọrí ẹ wà, o mọ ẹni tó máa sọ ẹ́ dolóríire nínú wọn. Má jẹ́ kẹ́nìbọ̀dì fi ẹ̀kọ́ orí burúkú ó fi gba ẹrẹ ayé ẹ lọ́wọ́ ẹ. Ẹ gbàdúrà kọ́mọ mi kankan má di president o. Ẹ̀yin religion yìí mo mí ní gan o, ẹ ò sẹ̀mí o, wàláì. Gbogbo religion mo bá wí o, àtàláwo, àtàfà àti wòlíì, mo mí ní gbogbo yín gan o. Nǹkan tẹ̀dẹ̀ sí fún mi tó ń bí mi inú, òun ni irọ́ tẹ́ máa ń pa fáwọn èèyàn tí ẹ̀ sòótọ́ fún wọn. Nǹkan tó pa wá pọ̀ nìyẹn o. Ìjọ tẹ́ bá ti dé ṣọ́ọ̀ṣì, tí pásítọ̀ bá ti di máìkì mú wípé hello somebody shout hallelujah. Tí o bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ babaláwo lọ, tó bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ àfáà lọ, ìfẹ́ ni Ọlọ́run, kò sí jà mọ́ o. Ìjọ tí àfáà bá ti gbé máìkì tó ti sọ wípé tó bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ babaláwo lọ, tó bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ pásítọ̀ lọ, kò sí jà mọ́ o, ìfẹ́ lọ́lọ́run. Ìjọ tí babaláwo bá ti gbé máìkì, tó bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ àfáà lọ síbẹ̀ o, tó bá ní ìrànlọ́wọ́ lọ́dọ̀ Kìrìsìtẹ́nì lọ síbẹ̀ o, kò sí jà mọ́. Ṣùgbọ́n kí wọ́n máa fi wàásù, kí wọ́n máa wàásù ìjọba ọ̀run fáwa. Àwọn dìdìrín ló gbàgbọ́ pé ìjọba ọ̀run wà o. Ọlọ́gbọ́n kankan ò lè gbàgbọ́ pé ìjọba ọ̀run wà o. Ibi tí mo ti rí àṣírí yín rèé o. Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, màá tó padà já ẹsẹ̀ gé. Ibi tí mo ti mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ ìjọba ọ̀run nìyẹn, pé ìjọba ọ̀run yẹn 419 ni o. Ẹ gbọ́ mi o, ibi tí mo ti mọ̀ rèé o. Ìjọba ọ̀run ti Kìrìsìtẹ́nì. Nígbà táwọn yẹn wá béèrè lọ́wọ́ Jésù wípé Olúwa, ọkùnrin kan níyàwó, ọkùnrin kan fẹ́ obìnrin kan. Nígbà tó wá fẹ́ obìnrin yìí, ọkọ yìí wá kú. Nígbà tí ọkọ yìí wá kú, a tó wá sú arábìnrin yìí lópó fún àbúrò ẹ̀. Ẹnìyẹn náà tó kú títí a fi sú obìnrin yìí lópó fún ọkùnrin méje. Wọ́n wá béèrè lọ́wọ́ Jésù wípé kábíyèsí bàbá, ní àjíǹde, nígbà tí gbogbo wọn bá jíǹde, nínú àwọn méjèèje yìí ta ló máa ní obìnrin ní gẹ́gẹ́ bí aya nínú gbogbo àwọn méjèèje, nígbà tó jẹ́ pé gbogbo wọn ló jẹ́ ọkọ ẹ̀ nígbà tó wà láyé? Só lè sábà mi ká Bíbélì, só lè sábà mi sí Bíbélì tó sọ bẹ́ẹ̀, wọ́n mi sáré gọ́gù ẹ̀. Jésù wá dá wọn lóhùn wípé ẹ̀yin ṣègbé torí pé ò ka ìwé mímọ́. Ní ìjọba ọ̀run tí ẹ̀yin lọ, wọn kì í gbéyàwó níbẹ̀, wọn kì í fìyàwó fúnni, gbogbo wọn máa dàbí áńgẹ́lì. Nígbà tí àlá máa wá dé, ó ti rí weak point yìí wípé ó dà pé inú àwọn èèyàn ò dùn. Nǹkan tí God sọ fún àwọn èèyàn yìí wípé wọn ò ní máa dó èèyàn níbẹ̀, ó dà pé inú àwọn èèyàn ò fẹ́ dùn sí o. Ní Allah wá lo 36 títí ẹ̀.
Wípé má dá gọ́ọ̀dù yẹn lóhùn, kó mọ nǹkan tó ń sọ. Èmi Allah ní àlìjánà ìdẹ̀ra tọgbà tèmi, àwọn obìnrin rèntérènté wọ́n díá tí ò bọ̀ wọ́n sì lẹ̀ pọ̀. Ìwọ tó bá ti jẹ́ onígbàgbọ́ òdodo, a máa gbé wọn díá fún ẹwà àdópani. Ó di mélòó? Ó di méjì. Ta lọ́lọ́run náà méjì? Èwo ló fẹ́ lọ ńbẹ̀? Tí mùsùlùmí lèmi fẹ́ lọ o, èmi fẹ́ lọ dóbò. Tí mùsùlùmí lèmi máa lọ o. Tó bá yẹ pé yẹn o, tó bá yẹ pé lóòótọ́ nìyẹn wà reality, ibi tó ti ń dóbò yẹn lèmi máa lọ o. 72 virgin àdópa. Ta lọ́lọ́run nínú àwọn méjèèjì? Ó yá, ẹ dáhùn. Who is God out of these two people? Ìjọba mélòó, ìjọba ọ̀run mélòó ló wà? Ọlọ́run mélòó ló wà? Ọ̀run mélòó ló wà? Jìbìtì ní. Read, o ti rí Bíbélì náà.
Ẹ dá fún mi.
Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ lè gọ́gùn ẹ̀ fún mi ni. Ẹ bá mi gọ́gùn alukoran tó sọ̀rọ̀ nípa virgin ti ìjọba ọ̀run ti mùsùlùmí. Ẹ bá mi gọ́gùn alukoran yẹn. Kẹ bá mi gọ́gùn ti Bíbélì tó sọ̀rọ̀ nípa àkọ́tí Jésù sọ yìí. Mo fẹ́ ka méjèèjì fún àwọn ènìyàn kọ́ bá wa sọ pé irọ́ lọ, ìyọba Solomoni irọ́ ló pa. Wọ́n lè sọ pé irọ́ ni. Jẹ́ kí ka fún ọ nínú alukoran. Ta ni Ọlọ́run nínú àwọn méjèèjì? Ta ni Ọlọ́run nínú Allah àti God? What? Èwo lọ́lọ́run nínú àwọn méjèèjì? Ọgbà ìdẹ̀ra wo ni ó jẹ́ original? Èwo ló jẹ́ fake? Èwo la fẹ́ lọ? Ta ló máa gbọ́ wípé òun wọ́n máa kó 72 virgin fóun tí ò ní rápá láwọ̀ bẹ̀? Ìyẹn kí ìkan mo fún yín yẹn o. Kí èkejì nínú Bíbélì, Bíbélì sọ fún yín wípé ọkọ kan aya kan, ọkọ kan aya kan. Nínú àlùkùrán mẹ́ni ṣe rí wípé politician làwọn méjèèjì, kò sí Ọlọ́run láàárín yẹn, Ọlọ́run ò síbẹ̀. Àbájọ nígbà tí Ọlọ́run fẹ́ kọjá nínú Bíbélì, ó ṣàkàwé kan. Ó ní Mósè, ó ní mo fẹ́ kọjá, ó ní mo máa rí àìrá máa sán, ó ní mi ò síbẹ̀. No, Èlíjà ló sọ fún. Ṣé Èlíjà ni àbí Mósè? Ó dà pé Èlíjà ni.
Elijah ni, Elijah.
Ta ló sọ pé Ẹ́sọ́dù 22:16 yìí? Má gbè pé o. Kí ni tèmi pẹ̀lú Ẹ́sọ́dù? New Testament ni Jésù ti sọ̀rọ̀ yẹn. Jésù ló sọ̀rọ̀ náà. Ti alukoran ṣé 36 ni? Ṣé ẹ bá mi sí alukoran, kẹ bá mi sí ti Bíbélì kíkà fún un. Ó ní lẹ́yìn yẹn, ó ní wàá rí ìjì. Ó ní mi ò sí nínú ìjì náà. Ó ní lẹ́yìn náà, ó ní ohùn kẹ̀lẹ́. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, ìjẹ́ tí ẹ ronú pẹ̀lú ẹ̀sìn tẹ́ ń ṣe? Kàbẹ́kọ̀ sáyẹ́nsì ẹ̀sìn sá. Ẹlòmíì gbogbo ìdí tó fi lọ sí ṣọ́ọ̀ṣì kò ju pé kárẹ́ ní báwọn ṣe kó mọ́. Wọ́n ní Matthew 22 verse 30.
Ó bẹ̀rẹ̀ láti 24.
Gbé fún mi.
Láti 24 lọ sọ́nà.
Matthew chapter 22 verse 25 la máa ti bẹ̀rẹ̀. Ó kàwé pé àwọn arákùnrin méje kan tí wà lọ́dọ̀ wa. Èyí èkíní lẹ́yìn ìgbà tí ó gbé aya rẹ̀ níyàwó ó kú, bí kò ti ní irú ọmọ, a fi aya rẹ̀ sílẹ̀ fún arákùnrin rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èkejì pẹ̀lú àti ẹ̀kẹta tí tó fi dé èkeje àti wà ní 27. Níkẹyìn gbogbo wọn obìnrin náà kú pẹ̀lú 28. Ìjẹ́ ní àjíǹde òkú, aya títa ni yóò há ṣe nínú àwọn méjèèje, nítorí gbogbo wọn ni ó sáà ní. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Jésù sọ ní verse 29. Ẹ jẹ́ kí ka Bíbélì tẹ́kẹ́ tó dá olóburúkú kan lóhùn níbí. Mo ń bọ̀. Kí ló ṣẹlẹ̀? Verse 29, Jésù wá dáhùn. Jésù dáhùn wí fún wọn pé ẹ̀yin ṣìnà nítorí ẹ̀yin kò mọ ìwé mímọ́, ẹ kò sì mọ agbára Ọlọ́run.
Nítorí pé ní àjíǹde òkú, wọn ò kì í gbéyàwó, a kì í sì fi wọ́n fúnni ní ìgbéyàwó, ṣùgbọ́n wọ́n dàbí àwọn áńgẹ́lì Ọlọ́run ní ọ̀run. Wọ́n máa dàbí áńgẹ́lì, wọn ò kì í gbéyàwó, wọn ò kì í dẹ̀ fìyàwó fún èèyàn. Ta ló ti bá mi rí tàlùkùrán ni ẹ̀ ṣé ti gọ́gọ́ ẹ̀ síbi? Ṣé wọ́n ní kó sí Alukoran chapter 36 verse 56 náà, bóyá wà bẹ́ẹ̀, ẹnìkan ti ń kọ́ látàárọ̀.
66 56.
Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ yìí nísìn, àwọn kan ò gbọ́ nǹkan tí mo sọ o. Ẹ bèrè pé kí náà ń wò eyín mi tó tálẹ̀. Olóburúkú kan ti sọ̀rọ̀ ní Instagram, ó ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ yìí, ó ní kò wọ̀ ọ́n létí o. Ó lóye ó máa nídìí kí gbogbo àgbáyé kó dá owó tí wọ́n fi ṣe ṣọ́ọ̀jì rẹ̀ eyín mi yìí. Ò gbọ́rọ̀, ò gbọ́rọ̀. Ṣàngó máa yagi pa ẹ́, wàá lùgbàdì ayé, ikú máa pa ẹ́ lọ́jọ́ mẹ́ta yìí.
36 56.
Ṣé wà bẹ́ẹ̀? Asínwín ọmọ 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 rédèrèdè.
Àwọn kọ́.
Ẹ̀kọ́ tí mo kọ́ látàárọ̀, eyín mi lórí. Bí máa ṣe gbé eyín mi kúre yẹn, ẹ ò mẹ̀túmọ̀ eyín yìí nì. Òrè Yorùbá máa ń pe àwọn kan lẹ́yìn òkè. Tó bá sẹ̀mí, tí bá ṣe báyìí, tí bá bu èpè lu ẹ, kó pa ẹ́ láyé àtọ̀run. Bẹ́yìn mi máa ṣe bá kúre. Kò sí nǹkan tó ń jẹ́ dẹ́ńtà lẹ́yìn pákó kí dẹ̀ búrọ̀ṣì. Bọ́lá ṣe dá yẹn, bó ṣe máa bá kú nìyẹn. Bó ṣe pọ́n yìí, tí ọjọ́ orí ẹ bá tó eyín mi yìí, ó máa yọ. This is 237 years old teeth. Eyín àwọn arúgbó ọjọ́, àwọn àgbà. Èmi bá yín sọ̀rọ̀ látàárọ̀, báyé yín máa ṣe dá. Wọ́n sọ fún mi pé kán dáwó fún mi tí máa fi ṣe sọ́jìrì ẹ̀yìn. Nǹkan tó yẹ rí kọ́lé gbogbo nǹkan tí mo ń kọ́ látàárọ̀ nìyẹn. Ẹ̀yin mùsùlùmí, mo fara mọ́ òfin ṣẹ̀ríà yẹn. Kíkú wá lè pa gbogbo wọn dànù, kó máa bẹ́ orí gbogbo wọn. Fáì fòì fáì fòì fáì fòì. Mo fara mọ́ òfin ṣẹ̀ríà yẹn. Inú ó ti wá yí pátápátá, inú ti bí mi, ó ti dà, gbogbo ẹ ti dàrú pátápátá, ó ti happen. Sẹ́rí òfin ṣẹ̀ríà àtẹ̀sọ́ pé ẹ fẹ́ mú yìí gangan. Ẹsẹ̀ mi wà níbẹ̀, ọwọ́ mi wà níbẹ̀, gbogbo ara mi wà níbẹ̀. Mo gbá tó fi yìí kú. Mo gbá tó fi yí o. Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tí ẹ jáde pé ẹ fẹ́ ṣe òfin ṣẹ̀ríà sí ilẹ̀ Yorùbá yìí, ẹ̀rí bá ti ṣe ẹ̀rọ náà gbégbà. Ọlọ́run á dá yín, Ọlọ́run fún yín ṣe o. Nǹkan gidi lẹ gbé wá yìí o. Àṣeyọrí ńlá rèé o. Kábíyèsí Elédùmarè. Ẹ jọ̀ọ́, Tinubu bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ òfin ṣẹ̀ríà yìí. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, we need it in ilẹ̀ Yorùbá. A ní ìdí ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Mo ti lọ́wọ́ sí. Ìgbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹni kí ni mo mú mi mọ̀ nǹkan tí mo ń sọ. Mo ti mẹ́ni kí yó. Nísìn orí mi ti wá pé pátápátá. Sẹ́rí gbogbo eléyìí tí mo sọ látàárọ̀ wípé òfin ṣẹ̀ríà o kò dá o, òfin ṣẹ̀ríà dá o. Ikọ́ wa pa gbogbo yín. Ṣèbí ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀ ẹ ò rí. Eyín mi lẹ̀ ń wò. Ṣàngó àbájọ. Mo sá wò náà pé kí ló dé tí gbogbo wọn ti fi ya òsínwín dànù. Ẹ ò kí ń gbọ́rọ̀. Ẹni tó bá bá yín sọ̀rọ̀ ń waste time ẹ̀, ó ń waste career ẹ̀ ni. Ẹ tó bá ń gbèjà yín, aṣiwèrè ló ń gbèjà ìlú, ebi ò tí ìlú yín pa. Tinubu, epo ẹgbẹ́ lọ sí ₦5,000, orí wọn ò pé. ₦5,000, epo tí ó ti pọ̀ jù túta. Èló ni wọ́n rí epo? Kí lẹ tún ṣe lọ́jọ́ mẹ́ta yìí mọ́? Ẹ tún dá epo padà sí 190 àbí èló ni? Kí èló ni wọ́n tún tà yìí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé lọ sí 5,000, owó wà lọ́wọ́ wa sẹ́. Èmi sọ̀rọ̀ more than one hours, mo ń sábọ̀ láti ta ni. Bí mo ṣe rí program yẹn lórí BBC, mo wò pé jẹ́ kí sáré máa sáré bọ̀, mo gbọ́dọ̀ wá sọ̀rọ̀ lórí topic yìí. Ọ̀rọ̀ tí mo wá sọ látàárọ̀, wọ́n ní wọn gbọ́ ó, wọ́n ní eyín mi tó ta lé. Wò ti rí kòrónà náà.
Ọ̀tọ̀ làwọn tó ń dé.
Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ lè lọ comment, ẹ lè lọ Google Quran tó sọ̀rọ̀ nípa 14 virgin, 72 virgin. Ẹ wà níbẹ̀ bá láìsí.
Àwọn kan tó wá ní àdéhùn ni.
Ta ló sọ bẹ́ẹ̀ pé àdìtì ló wà? Mo ló wà nínú Àlùkùránì rèmi ti kárí. Nǹkan tí mo ti kárí ni. Ta ló sọ pé àdìtì ló wà? Bí Àlùkùránì sọ pé àwọn wúndíá rètérètè, wúndíá rètérètè wà nínú ọgbà ìdẹ̀ra. Mo ti kárí ni. Lọ Google ẹ̀. Ok, kọ̀ǹkọ̀ tẹ́ síbẹ̀ wípé Àlùkùránì verses that talk about 72 virgin in Alijana. Nǹkan tí mo ti kárí nìyẹn. Suratu Yansin, mi ò ráyè Yansin, èwo ni Yansin? Kí ló jẹ́ Yansin? Ka Alukoran chapter what? Kó lè yé mi. Alukoran chapter what? Ṣé 56 ní Yansin yẹn ni?
Àlùwàkí.
Alukoran rí dáyé máa padà gbèpè. Mo ní kókó Alukoran chapter, mi ò mọ Yansin, mi ò fẹ́ gbọ́ ọ̀kan tó yẹ Yansin. Alukoran chapter what verse what? Kí ló ń paste?
56.
56, okay. Alukoran 56 30 30 35 to 37. Mo gbọ́dọ̀ kà fún wọn. Mo fẹ́ dá ọlọ́mọ nínú àwọn méjèèjì. Èmi sọ̀rọ̀ látàárọ̀. Eyín mi lẹ́ ń wò. Èmi tẹ̀dẹ̀ ń wo eyín ẹ̀ yìí. Orí òbò méje mo ti ń bọ̀ lé. Òbò méje mo ti dólé ní. Iná ò kó nílé, iná ò kì í kó nínú ilé mi. 24 hours light ni. Mọ́tò tí mo fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, tá bá pa gbogbo ẹ̀ pọ̀, ó wọ̀ tí 200 million. Mọ́tò tí mo ní. Investment mi ní Nàìjíríà yìí billions ni. Ẹ wá wo ẹyín mi. Ṣé ẹ rò pé gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí torí tààrà mi mo ṣe ń sọ ni? Mo ń sọ torí tẹ̀yin tálákà ni, ẹ̀yin tẹ́ orí sí, ẹ̀yin lẹ́ má jìyà ọ́fíìsì ríà, ẹ̀yin lẹ́ má jìyà ẹ̀. Ó máa gbé Quran fún mi.
Kì í ṣe àwọn ọ̀tọ̀ nìkan tó wà bẹ́ẹ̀. 30, 35.
Alukoran 50 verse Alukoran 55
Ibẹ̀ náà lò 55 àbí 56.
55 72. Ẹ jẹ́ ká ka Alukoran 55 70 71 to 72. Kì í ti sí ibi bí ìkọ́ni mo sì ń wá, ó sì lélẹ̀ tí mo sì ń wá. Nítorí náà, èwo nínú àwọn ìdẹ̀ra tí Olúwa ẹ̀yin méjèèjì tẹ́ ń pè nírọ́? Àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ tí a fi pamọ́ sínú ilé ìṣọ́. Ibẹ̀ ó tún dúró níbẹ̀ yẹn, ó ní eléyìí tí mo ń wá. Kí ló wà ní 56 yẹn? Ìtàn yẹn gùn jù báyìí lọ. Ọba it's from Hadith, no, it's from Hadith. Ó lè má dá orúkọ iye wọn sínú Àlùkùránì ni o, but ó sọ̀rọ̀ nípa ìdẹ̀ra. 56 35 to 38. 56 35 39 42. Kì í ṣe eléyìí tí mo sì wá lẹ́sìn kóòtù yìí, eléyìí tí mo wá kọ́ lẹ́sìn kóòtù yìí. God bless you jọ. Ẹ gbọ́ o. Ṣé òun ni sá? Wọ́n bọ̀ ná, ẹ jẹ́ ká kà á. Àwọn obìnrin oníwà rere tí ó dára jùlọ ń bẹ nínú àwọn ọgbà náà. Nítorí náà, èwo nínú àwọn ìdẹ̀ra tí Olúwa yìí méjèèjì tí ẹ ń pè nírọ́? Àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ tí a fi pamọ́ sínú ilé ìṣọ́. Àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ tí a fi pamọ́ sí ilé ìṣọ́. Nítorí náà, èwo nínú àwọn ìdẹ̀ra tí Olúwa ẹ̀yin méjèèjì tí ẹ ń pè nírọ́?
Ènìyàn kan tàbí àjọ̀nà kò fi ọwọ́ kàn wọ́n síwájú wọn. Nítorí náà, èwo nínú ìdẹ̀ra tí Olúwa ẹ̀yin méjèèjì tí ẹ ń pè nírọ́? Wọn yóò rọ̀gbọ̀kú lórí ìtẹ́ kan aláwọ̀ ewéko àti ìgbẹ́sẹ̀lé tí ó dára púpọ̀. Nítorí náà, èwo nínú ìdẹ̀ra tí Olúwa ẹ̀yin méjèèjì ń pè nírọ́? Ìbùkún ni fún orúkọ Olúwa rẹ̀ tí ó ní títóbi àti àpọ́nlé. So the key there is àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ tí a fi pamọ́ sínú ilé ìṣọ́. Alukoran ní kò mention iye wọn, but tó jẹ́ ká mọ̀ wípé àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ wọ́n wà níbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, this is ẹ̀bẹ̀ mi rèé fún ẹ̀yin ènìyàn. Ẹ jọ̀ọ́, ìwọ tó bá ti kọ́kọ́ wọ ọgbà ìdẹ̀ra yìí, tó bá jẹ́ pé lóòótọ́ níjọ́ padà wá sáyé o, kó wá sọ fáwa o. Èmi ò lọ sí ọgbà ìjọba ọ̀run tàwọn Kìrìsìtẹ́nì o, tí wọ́n máa dàbí áńgẹ́lì tí wọ́n máa kọrin kú níbẹ̀, mi ò lọ sí ìyẹn o. Ọgbà ìdẹ̀ra tí òbó bá ti wà, ẹ jọ̀ọ́ ẹ ránṣẹ́ pè mí o. Òbó ló ń jẹ́ ti tèmi o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ìwọ tó bá kú, tó bá rí ọgbà ìdẹ̀ra tí àwọn òbó wà, àwọn olójú, àwọn ẹlẹ́yinjú ẹgẹ́, àwọn olójú rètérètè, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo láìka ti lọ síbẹ̀ yẹn o. Mi ò fẹ́ gbọ́ ìdẹ̀rẹ̀ tó bọ́rìn o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ rántí wa o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Ìwọ tó bá ti lọ rí ọgbà ìdẹ̀ra tó ti ń dóbò yìí, mo láìkí ibẹ̀ yẹn o. Àbí kò yé yín? So nǹkan tí a ń sọ fún yín nìyẹn. Ilé ayé tí a wà yìí, Ọba Solomon, you don send account number again. Account number mi ní 3040031258, 30400. Ẹ bíbé ẹ Alukoran ò tí ì náà kí iye obìnrin yẹn, bọ̀ tó bá di lọ́la, mo máa padà gbá research yẹn. Bóyá Alukoran mention iye, bóyá kí àdìtì ló mention ẹ̀. Mo máa padà gbá research yẹn ní Alukoran lọ́la. Bóyá Alukoran mention iye kan, iye virgin tó wà, iye àwọn olójú rètérètè tó wà ńbẹ̀. Ọ̀la máa gbá research yẹn bá wa mú wá fún yín.